Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Orin kan wà ń ta tán ní "Carry me dey go, Jehovah, carry me dey go my husband house." Mo mọ̀ pé gbogbo àwọn èèyàn ló gbọ́ orin yẹn, bọ̀ èmi á wá kọ pé "Carry you dey go, your attitude will carry you go back to your father house. Carry you dey go, your behaviour will carry you go back to your father house." Gbogbo ẹ̀yin obìnrin, ṣe mọ̀ pé mo fẹ́ address ọ̀rọ̀ yẹn ní 2 days ago, but time ò sí. Tí fóònù ọkọ yín bá ń ring, tẹ máa ń gbé, kí ni problem yín? Kí lẹ̀ ń gbé call tí ò kì í ṣe tiyín fún? Pàápàá kò tiẹ̀ kì í ṣe ẹ̀yin obìnrin, kò tiẹ̀ ń ṣe àwọn obìnrin nìkan. Tí fóònù èèyàn bá ń ring tí ò kì í tí kò yẹn, tí fóònù yẹn ò kì í ṣe ti tiẹ̀, tí kò dẹ̀ ń ṣe pé ẹni tó ní fóònù sọ pé gbé, kí ni problem ẹ láti gbé call tó ń ring fún? Dèpò pé o tún máa wá gbé call, wàá wá gbé, wàá wá rí pé obìnrin ló ń pè, wàá wá bẹ̀rẹ̀ sí ní máa gbé ṣépè. Ìmí inú yín, ẹ̀ kọ nọ́mbà obìnrin tó ń pè sílẹ̀, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ pè lẹ́yìn, ẹ̀ máa gbé ṣépè. Tó o bá ti ń ṣe bẹ́ẹ̀ fọ́kọ, òun create hatred nínú ọkọ sí ara ẹni. O ò gbúdọ̀ máa gbé call, pàápàá tó bá tiẹ̀ wá rí call yẹn tó suspect pé obìnrin ló ń pè, láti má banú ara ẹ jẹ́, o ò gbúdọ̀ gbé. O fẹ́ banú ara ẹ jẹ́, o lọ banú ara ẹ jẹ́ síta. Má gbé call tí ò kì í ṣe titi ẹ. Kó má jẹ́ tọkọ ẹ gan, kò kí ń ṣe fóònù ẹ, ìwọ kọ́ ló ní call tó ń gbé, tó ń pè. Tó bá gbé, kí ló mọ̀ tó fẹ́ sọ? Èsì wo ló mọ̀ tó fẹ́ fìfẹ́ tó ń pè? Kí ló ń gbé fún? Mo sọ fún yín pé tí ọkọ yín bá gbàgbé fóònù gan sílé, ẹ mú kẹ́ ẹ pa. Tẹ bá mọ̀ pé code wà ń bẹ̀, kò ṣeé pa fún yín, ẹ yọ bátìrì ẹ̀. Tí ò bá ṣe yọ, ẹ fi sí silent, ẹ lọ jù síbì kan tí ẹ ti ní gbọ́ tó bá ring. Ẹni kẹ́ má máa fún ara yín, máa fi ọwọ́ ara yín wá èṣù àbí máa wá wàhálà. Ìyẹn fúnwọ́ tó pè mí, tó send voice note sí mi ni o. Ìwọ fúnra rẹ, nínú voice note yẹn, fóònù ọkọ ẹ ring, ó gbé, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé ẹni tó ó wá suspect pé àlè ọkọ ẹ ló pè, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè. Ó rí pé ó deserve iná, ó deserve ẹgba tó yà tó jẹ. Mi ò ní pé kọkùnrin kó na obìnrin bọ́n gbà mí, ẹ máa ń fọwọ́ ara yín fà á. Tí fóònù bá rìn, tójú ẹ̀ ò bá gbà, mójú kúrò ń bẹ̀. Ìfà ìbàjẹ́ ni kọkùnrin máa pè gan kó máa eavesdrop, because kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ jù bànújẹ́ ló máa fún ẹ lọ. Tí fóònù ẹ bá ring, ọkùnrin bá ring, o suppose láti kọbi ara sí dèpò pé o máa gbé, àfi tó bá sọ fún ẹ wípé kó gbé. Tó bá sọ fún ẹ pé kó gbé gan, jẹ́ kó máa feel wípé o wà reluctant láti gbé, pé it's not your way láti máa gbé fóònù ẹ, dépò pé ìwọ fúnra rẹ wàá rìn wá lọ gbé call tí ò ń ṣe títí ẹ. Ìgbà míì tí bá pe màmá mi, tẹ́lómi bá gbé call wọn, mo máa ń bínú pé kí ló ń gbé call ìyá Yínká fún? Ṣé wọ ni ìyá Yínká ni? A ní ìyá Yínká ò sí bíbá, ìyá Yínká ò sí bíbá. Then fi fóònù wọn lẹ̀. Tó bá dé, sọ fún wọn pé fóònù wọn ti ring. Ìsídà kan pè mí padà bí kí n pè wọ́n padà. Má gbé call tí ò ṣe tiẹ̀, àfi tó bá sọ fún ẹ pé gbé call mi o tó bá ring, gbé fóònù mi tó bá ring. Tó bá sọ bẹ́ẹ̀, o ò ní right láti gbé fóònù ọkọ ẹ tó bá ring, tí ò bá sí nílé gan. Torí ọ̀pọ̀lọpọ̀ yín, ìjọ́ tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní gbé call, ìjọ́ náà ni wàhálà máa bẹ̀rẹ̀ sí ní wọlé. Ìjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní lọ gbé fóònù àlè tó ń gbé ṣépè, ìjọ́ náà ló ti rí dànù. Ìjọ́ náà ni ọ̀rọ̀ ẹ máa di "Carry me dey go, my behaviour carry me go back my papa house. Carry me go dey go, Jehovah carry you go back your papa house." Because Ọlọ́run á ti mú ẹ sínú husband house ẹ, but your attitude, your behaviour will take you back to your father's house. Ẹ yé máa gbé call tí ò kì í ṣe tiyín. Ẹ yé máa gbé call tí ò kàn yín. Ẹ yé máa eavesdrop call tí ò kàn yín. Ẹ yé máa gbé. Ọkùnrin tí ò gbé àlè wá bẹ́ẹ̀ nílé, má gbé call kó o pe àlè kó o máa ṣépè fún. Tó bá ń ṣe bẹ́ẹ̀, ìwọ ló ń ti ọkọ síta. Ọkọ máa padà lọ bálè. Tí àlè bá dẹ̀ ti sunkún sí shoulders ọkọ báyìí, ọkọ afẹ́ pẹ̀tẹ̀, wọn á tún dóra wọn níjọ́ yẹn. Irú àwọn oyún, irú àwọn òbò dídó yẹn dẹ̀ ló máa ń doyún ní tiẹ̀ bá bá ẹ. Kò ń ṣe business ẹ láti gbé call tí ò kì í ṣe tiẹ̀, kọ́ má bàa carry ẹ go back to your father's house nígbà tí wàhálà ẹ bá bẹ̀rẹ̀. Then ẹ̀yin tẹ́ máa ń jà, Tẹ ní àwọn ẹbí ọkọ tó support yín, tẹ ní ìyá ọkọ tó dáa, tẹ bá fẹ́ kó ẹrù kúrò lé, ẹ̀tọ́ yín ní láti sọ fún àwọn èèyàn, láti pè ìyá ọkọ yín pé nǹkan kan ṣẹlẹ̀, àbí ká ti kó ẹrù yín kúrò nílé lọ sí ilé ẹbí ọkọ yín. Obìnrin tó bá ti kẹ́rù kúrò nílé, tó ti gba ilé àwọn òbí ẹ̀ lọ straight, kò ná ní àwọn èèyàn ọkọ ẹ̀ ní, ó ṣeé ṣe kí wọ́n má wà. Ní tèmi ti rí tó ti ṣẹlẹ̀ sí mi rí ni. Ó ṣeé ṣe kí wọ́n má wá irú obìnrin bẹ́ẹ̀. Tọ́n bá dẹ̀ wá irú obìnrin bẹ́ẹ̀, á máa á máa á á á á dùn ẹ́, á dùn ẹ́. But àfi tó ẹni tó bá lọ́gbọ́n, bóyá nínú family ẹ, wọ́n á sọ fún ẹ wípé kò ń ṣe nǹkan tó dáa kó o bínú kúrò nílé, kó wá kó ẹrù lọ direct sí ilé yín, ní ilé tó mọ̀ pé o ṣì ń padà lọ sí, tó yẹ pé inú ló bí ẹ tó fi kúrò nílé o, o ṣì ń padà lọ ní àwọn ìyá ọkọ àti bàbá ọkọ tó ṣì ń padà lọ rí, tó yẹ pé inú tó ń bí ẹ ló fi kúrò nílé. So ó better tínú bá ń bí ẹ, kó lọ sí ilé àwọn ìyá ọkọ ẹ, àbí kó lọ sílé àwọn èèyàn ọkọ ẹ, má kó lọ sílé ẹ. Tó bá tiẹ̀ fẹ́ kúrò nílé, kọ́kọ́ sọ fáwọn family ọkọ ẹ náà, pàápàá ìyá ọkọ àbí bàbá ọkọ tó mọ̀ wípé o náání. Tó bá ti kùgbìrì kúrò, wọ́n ní ẹni tí ò bá ti kíyàn kú lé ńgbà míì, ó máa ń pàdánù káàbọ̀ o. So tó bá ti kúrò, ó ṣeé ṣe kí wọ́n má wá ẹ o. Tí wọ́n bá dẹ̀ wá ẹ, ó lè dùn ẹ́ díẹ̀, but ṣo mọ̀, nǹkan téèyàn bá kì sínú náà máa kì síta fún yàn. Ẹ̀yin obìnrin tẹ́ ń pè mí pé láfta ọmọ mẹ́rin ẹ lẹ̀ṣẹ̀ṣẹ̀ dámira, kò dẹ̀ ń ṣe ọkọ tẹ́ ẹ bímọ mẹ́rin fún ló dámira. A máa ṣe ètò kan. Ètò náà dá lórí àkọ́kọ́ dámira ẹ, ta ló dú ẹ dámira? Ṣé ọkọ lé ni àbí àlè? Lẹ́yìn ọmọ mélòó ló dámira? Ta ló dú ẹ tó fi dámira? Ṣé ọkọ ilé ló dú ẹ tó fi dámira ni àbí àlè ló dú ẹ tó fi dámira? Ìdówó náà dú ẹ tó fi dámira? Ìyẹn ni ètò tá a máa gbé ṣe next. Kẹ́yìn ọkọ lé kẹ́ lè sán ṣòkòtò yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń dóbò tí ẹ ò dó obìnrin dámira. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn ń dó obìnrin kan bímọ ni. Àwọn tó ń dó wọn, tó ń gbádùn oko gangan, ìta ni wọ́n wà. Tàbá dẹ̀ sọ̀rọ̀, ẹ máa ní èmi ò ní jọ̀jẹ̀ ẹnikẹ́ni. Mo ní àwọn voice notes tí mo fẹ́ play, mo láwọn tí mò ń gbé bọ̀ tó fẹ́ sọ̀rọ̀, tí ó yẹ kójú kẹ́yìn ọkùnrin kẹ́ máa fọwọ́ bojú yín. Ẹ máa dóbò obìnrin, obìnrin ò ní dámira. Ẹ kàn máa ṣe pàpà pòpòpò lẹ máa dó wọn. Ẹ máa dó wọn bí ìgbà tẹ́ ń gun ẹṣin ní kẹ́tẹ́, bí ìgbà tẹ́ fẹ́ gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọnú òkun pupa lẹ máa dó obìnrin. Ẹ ní monitor wọn bó ṣe ń feel nípa bẹ́ ṣe ń dó wọn. Bó bá dẹ̀ sọ̀rọ̀, ẹ pè wọ́n láṣẹ́wó, ẹ ní wọ́n ti lọ́n wo Yínká TNT, ẹ ní wọ́n ti ń ṣèṣekúṣe. Ṣé obìnrin ló tó tọ́ sí ya? Ẹ̀yin dẹ̀ ń damira, obìnrin ò dẹ̀ damira, ẹ dẹ̀ wà comfortable pẹ̀lú ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kẹ wá gbọ́ làbárí yín pé ṣẹ́yìn ọkọ lélẹ̀ móbìnrin damira ni àbálẹ̀ ló móbìnrin damira? Kẹ wá wo bí wọn ṣe ní ṣàdúrà falẹ̀, ṣálẹ̀ ló móbìnrin damira ni àbọ̀kọ́lé? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló kọ̀ wà nílé ọkọ wọn, kàn ń dóko ni, wọn ò gbádùn oko. Ẹ wá ní ìyá 58 do ọmọ 38, kò ṣe ní má do. Ṣé wọ́n kọ èjì sórí oko ni? Ṣé nígbà tí tó bá yẹ pé obìnrin yẹn ò rí ọkùnrin ọmọ yẹn dó, báwo ni ó fi fẹ́ damira? Ìyá tó jẹ́ pé ó ti pé 60 ló ṣẹ̀ damira láyé ẹ̀. Ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin kẹ́ ẹ máa fọwọ́ bojú ni. Ẹ dẹ̀ máa ṣàkórí burúkú, ẹ máa ṣàkó káàkiri ilẹ̀. Ẹ lè dóbìnrin kó damira. Ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ yín gan kẹ́ ẹ máa fọwọ́ kan obìnrin, kóbìnrin dẹ̀ máa dà láì jẹ́ pé bí ẹ tí ì do rárá. Kọ́ pé later later lẹ máa wá do. Á damira lórí ọyàn, á damira lórí idọ̀, á damira tẹ bá ń kiss ẹ̀, á damira tẹ bá ń massage ẹ̀, á ṣẹ̀tún wá damira tẹ bá ń do. Ẹ ní sùúrù ẹ̀. Bókó yín bá ti ń le báyìí, ẹ máa wábi tẹ máa rí bọ̀ ni. Ẹ̀yin kì í súnmọ́ obìnrin ọ̀tí tó kó yín bá ti le. Ẹ kì í bá obìnrin ṣeré títí okó yín máa fi le. Okó yín máa ń le, máa ready. Òun lè ṣe kí ní sùúrù. Ẹ kàn máa dó obìnrin straight ní gbàgà. Ẹ kì í ní sùúrù pé ẹ lọ bóbìnrin ṣeré o láti ilẹ̀ ní kókó from eré lóko yín máa le. Irọ́, oko yín ti máa le kẹ́ tó lọ bóbìnrin. Ẹ kàn ya ẹsẹ̀, ẹ dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa do. Òun lè ṣe kí n lè mú ọkùnrin yín pé kẹgbẹdẹ orí ibi tó sọmọ méje. Àlè ló mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin dámira. Ẹ gbọ́ làbárí tá a bá fẹ́ ṣètò yẹn. Àlè ló mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin dámira. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ mú wọn dámira lẹ́yìn ọmọ mẹ́rin, lẹ́yìn ọmọ mẹ́fà. You can imagine kó jẹ́ pé òǹtìgbà tọkùn obìnrin lọ dó okó níta Ló ṣẹ̀ṣẹ̀ wá gbádùn oko. Ẹ wá ní wọ́n ń sá fún yín, wọn ò ṣe ní sá fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lóko ẹ̀ mọ́ lò. Ẹ máa kígbe pé ẹni kan ńlá bíi tẹ̀sìn, ẹ̀ mọ́ lò. Àfi gbàgàgbògò gbàgàgbògò ní dídó tẹ máa ń dó obìnrin. Ẹ mọ bí wọ́n ṣe rọra ń pampa òbò, bó ṣe ń massage òbò tóbìnrin máa máa da tara ẹ̀ lẹ̀. Ẹ mọ̀ pé ẹ lè mú ọyàn obìnrin gan kó dẹ̀ máa damira. Ẹ mọ̀ pé ẹ lè máa bá obìnrin sọ̀rọ̀ gan kó wet. Irọ́ gbogbo ẹ bá ti ń bóbìnrin sùn báyìí, ìgbà tó fẹ́ wet nígbà tẹ́ bá ti tó bá ti fẹ́ fokó tó kó yín bá ti wọnú òbò ẹ̀ báyìí, ó máa ara obìnrin yẹn máa dry wá ni, torí ẹ̀ mèrè ṣe. Gbogbo ẹ̀ la máa máa sọ. Ẹ má gbàgbé ilẹ̀ Danabi tó máa di 6 million ní next week. One week, week kan nìkan náà ló kù tó máa fi di 6 million. Ilẹ̀ wọn tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Nọ́mbà tẹ́ máa pe Danabi sí náà ní +234 7044433316, +234 7044433316. Ẹ jẹ́ ká tún pàdé lórí ètò Gbọ́nmi sí Mọ́jọ̀ lálẹ́. Ní tá a máa ṣe lálẹ́ yìí ni wípé lórí ètò Gbọ́nmi sí Mọ́jọ̀, a máa repeat nǹkan tá a ṣe ní orí ètò yìí ní last week pé okó o má lè gbàgbé tí ìwọ obìnrin ti dórí. Then ẹ má gbàgbé ètò tí mo lá máa ṣe lórí ìkànnì Yínká TNT pé ìjẹ́ ta ló mú obìnrin dámira jù, ṣé àlè ni àbọ́kọ? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, ẹ ti fail nínú responsibilities ẹ kí móbìnrin dámira. Ta ló móbìnrin? Ẹ má jẹ́ kí n tí bẹnu wọn sọ. Yẹ mọ̀, èmi máa ń sọ̀rọ̀ based on àwọn reports, voice notes, pípè táwọn èèyàn máa ń pè mí. Ta ló mú obìnrin dámira jù, ṣé àlè ni àbọ́kọ? Ìjẹ́ ìyẹn ọkọ léṣe tí ẹ mú ìyàwó yín dámira? Ẹ a máa máa sọ lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé sabarikolo.com, ó wà live, ó wà lórí Android, iOS ń ṣiṣẹ́ lọ́wọ́. A máa pàdé láyọ̀ àtàlàáfíà. Ire o, ó dàbọ̀.